Káàbọ̀ sórí ìkànnì wa, ẹ̀yin èèyàn pàtàkì láwùjọ. Báwo lójú ọjọ́ lọ́dọ̀ yín? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń gbọ́ wa. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di láṣẹ Èdùmàrè. Èyí ni ọ̀rọ̀ ìdúpẹ́ àti ọ̀rọ̀ ẹ̀rí látẹnu àwọn òṣèré ilẹ̀ wa méjèèjì tí Ọlọ́run ṣe fi ọmọbìnrin làǹtìlanti dálọ́lá nì, Tóyọ̀sí Adésànyà, táwọn èèyàn ń pè ní Nollywood Encyclopedia báyìí, àtọkọ rẹ̀ Bọ́lá Oyin Adéjọbí, níbi ìkómọ ọmọ wọn yìí tó wáyé lónìí, ọjọ́ 28 oṣù kẹta ọdún 2026. Ẹ̀yin èèyàn, wá nǹkan fìdílé kẹ́ ẹ gbọ́rọ̀ látẹnu àwọn ọkọ àti ìyàwó yìí àti àwọn orúkọ tí wọ́n sọ ọmọ wọn.
Mi ò ní dúpẹ́. Mo fẹ́ sọ̀rọ̀ tí mi fi ní appreciate àwọn èèyàn. Bẹ́ẹ̀ ṣe rí mi, mi ò jẹun láti jẹrin. Wàhálà ẹbí àwọn tájọ wà ní jẹun o. I was unable to eat, but we thank God. Ẹ ṣé gan-an. Inú mi dùn. Inú gbogbo wa ló máa dùn dálẹ́. Pàápàá jùlọ, ṣe rí àwa òṣèré orí ìtàgé. We are creator of wisdom, olùṣẹ̀dá ìmọ̀ ni wa. A sì máa ń bára wa yọ̀. There is no paragon of perfection. A máa máa jà, a máa máa ṣeré, a máa máa jà nínú peace. Àárín wa ò ní dàrú. Ṣé rí gbogbo nǹkan tí ẹ rí bí lẹ́yìn? Òun ló ń jẹ́ ọ̀rọ̀ kan ní mo fẹ́ sọ fún gbogbo yín. Àwa ò kì í ṣe àwọn Instagram generation. Àwa kì í jà lọ sí social media. Àwa tún ní theatre ethic. Ẹ lè rí gbogbo àwa tí a ti pẹ́ tó bá yẹ máa léèyàn ń sọ̀tún gbogbo nǹkan tẹ rí ń bí lẹ́yìn. It's not about money. It's about how do I say it? Integrity, dignity, professionalism, love, rudiment. When ẹ ẹ̀ tí gbogbo nǹkan tó jẹ mọ́ theatre. Oh my goodness. Madam Ṣàjẹ tí mo ti ń wò láti primary school. Fáwùsàtù Balógun. Màmá ìjẹ́rí láàrin 2 minutes máa fi sọ̀rọ̀ ẹ̀rọ abáyé. Mo ti kó wọn tẹ̀sán ti wà lórí mi. Mo bẹ̀rẹ̀ láti orí wọn. Mo wá bọ́ sórí ọ̀gá mi Abbey Lanre tí mo dé ọ̀dọ̀ wọn ní ọdún 1993. Ṣẹ́rí Abbey Lanre, uncle mi yìí, ṣẹ́rí wọ́n ṣe kí ló ṣe ẹ̀ wọ́n ṣe sọ̀rọ̀ ṣẹ́rí wọ́n ti ń ṣe é o. Ṣẹ́rí, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Mo sọ ọdún tí mo dọ́dọ̀ wọn fún yín. Mo tún máa bọ́ sí orí Fẹ́mi Branch, ìyẹn president Ìjẹ̀bú Pride Network. Ìgbà tí mo máa lo bọ̀dá yìí 2006, ìgbà yẹn highest paid actor máa ń gba 50,000. Ifá ifá ni mo fi fún wọn 40K. One of the best hotel ni mo fi wọ́n sí. Òun àti Beautiful mo fi ṣe lead role. Mo dúpẹ́ lọ́wọ́ àǹtí Máyọ̀ Adésànyà. Ẹ̀gbọ́n bílẹ̀ ti wà. Bílẹ̀ ṣe rí àwọn ẹbí Oyin Adéjọbí, ṣe rí àjí. Madam Ṣáájẹ́, kí n tó gbé mic ilẹ̀. Nígbà tá à ń ṣòkò Oyin Adéjọbí ní year 2000. Àjí yìí ó ọ̀bọ̀tí ni ó káwọn Christian fi ẹgbẹ́ ẹ̀. Ẹ jẹ́ ká parí ọ̀rọ̀ yìí pẹ̀lú. Ìjẹ̀bú official, àbúrò mi bílẹ̀ ti wà, Táyọ̀, Táyọ̀, gbá mic lọ́wọ́ mi, gbá mic lọ́wọ́ mi.
Ah, Rabiatu.
Rabiatu.
Màmá wa Rabiatu.
Àmọ́ra Rabiatu.
Mo sọ kíkọ́ mẹ́jọ kan, mo ní nígbà tá a fẹ́ ṣòkò bàtà gbé wọn dénú ilé.
I told my something. The burial of my father.
Ẹ wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bàtà ẹ̀bọ̀ ìwọ̀ wọlé. Sọ pé ta ló wà wọ́n jẹ́ kẹ́yìn wọlé ká wá tẹ̀ mọ́lẹ̀. Nígbà tí wọ́n tẹ́ wọn sílẹ̀ báyìí.
When her father was
Mọ́mì, nǹkan tó fẹ́ sọ yẹn ẹ̀ẹ́dì ti gbàgbé bọ̀, èmi rántí dáadáa.
I have forgotten this, but I stood beside the coffin and people When you got there, you now touched the hem of the coffin.
Mo dúró níbi ẹ̀gbẹ́ pósí báyìí. Táwọn èèyàn yí wọn ká báyìí. Bàtà ẹ wá débẹ̀. Ẹ wá fọwọ́ tọ́ etí pósí ẹ báyìí. Bá mi kọ́kọ́ mi o.
Extend my greetings to my husband.
Gbólóhùn tẹ́ sọ nìyẹn mi láyé láyé títí láyé.
That was the statement I will never forget ever.
Ẹ wá rìn kọjá lọ. Ní year 2000.
August.
Àmì ẹ̀ August 5.
August 5, year 2000.
Praise the Lord.
Hallelujah.
Mọ́mì, ẹ ṣé gan.
Ma, thank you so much.
Ìgbà tí mo padà dé, tí mo ronú kíwàdà, tí mo padà dé sí Nàìjíríà finally, pé mo fẹ́ wá gbéṣẹ́ bá mi ga padà.
Eventually, when I returned, I repented and I returned I needed to exonerate my father's
Mo ṣe fídíò kan tó yẹ pé church wọn ni mo lọ gbà yẹn. Àṣe fídíò yẹn, orin tí mo kọ, ọ̀rẹ́ mi náà wà bẹ́ẹ̀ gbà yẹn, mánéjà bòye àjọlọ ni.
And I sang with my friend, my manager.
Èmi mọ̀ pé màmá ń ṣe Wọ́n ṣe àsọtẹ́lẹ̀ ìgbà yẹn ni.
I never knew Mama was prophesying.
Wọ́n ṣí àwọn Bible kan sílẹ̀, àwọn pictures mi wọ́n kó, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, bẹ́ẹ̀ ni wọ́n ń yí báyìí.
Pictures.
Èmi náà ti sọ pé pásítọ̀ báyìí, wọ́n ti interpret mi. Ọlọ́run ṣeun.
God is so kind.
Ah, ọba tí ó ní wípé òun á pa ẹnu àwọn ẹlẹ́gàn mọ́.
That king that said he's going to shut the reproach's mouth.
Nígbà tí ayé rò pé ó ti tán, Ọlọ́run ní kò ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
When the world thought it's over and God said it just started.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí nítorí pé ìrìnàjò yẹn, ìrìnàjò tó lágbára ni.
I thank that God. Because that is so drastical.
Ọ̀pọ̀lọpọ̀ ni ò sí ẹ̀ mọ̀ rárá wípé Tóyọ̀sí tẹ̀ ń wò yìí,
Many did not even know that this woman at a particular year,
ní ọdún kan, especially ní ọdún 2023, ó ṣe surgery ní ẹ̀mẹrin,
specifically 2023, did surgery like four times.
tó jẹ́ pé ẹlẹ́ẹ̀kẹrin gan ó fẹ́ bá lọ.
Fourth one, she nearly go.
Ọlọ́run ní pé òun ò ní jẹ́ kó bá lọ.
Only God has spared.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó mú kí ohun tí ayé rò pé kò ṣeé ṣe mọ́ kó wá ṣeé ṣe.
I thank that God made what the world thought is over to begin.
Ògo ní forúkọ rẹ̀.
Glory to his name.
Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn ikọ̀ àti ìríjú Ọlọ́run.
Once again, I appreciate the ministers here.
Bàbá wa àti ìyá wa, àwọn bàbá wa, ìyá wa,
Father and our mother, our mother,
láti ìlú Ọ̀yọ́ tó ní síta bí ọmọ ọjọ́ 4.
all the way from. He said in Yoruba.
Ṣùgbọ́n àwọn yìí ganan pè ní akóni síta lọ́mọ ọjọ́ kan.
But this one Publicize you within a day.
Nígbà tá a sì ń wọ́n sì ń tọ́jú ọmọ lọ́wọ́, wọ́n ṣe ìwẹ̀ fún tán, wọ́n ṣe gbé fún wa sáré ya fọ́tò.
The baby was being take care of.
Mi ì tí ì pe àwọn tó jẹ́ tilé gan.
I never even called my
Mi ì tí ì sọ pé a ti bímọ.
I never informed them.
Wọ́n ti ń send link sí mi látòrí
They have been sending links to me right from
Ẹni àwa àṣé òun kàn tú ẹ̀ sí orí Instagram ní straight.
Saying that Instagram.
Kíákíá àwọn ti hàn, wọ́n ti hàn, wọ́n ti jù.
And they are
Mo lẹ́nu tó bá mi dàgbé à Bọ́lá ó ga o, orí íńtánẹ́ẹ̀tì láti ó sì ẹ̀ sọ fún wa, à kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
That they are hearing.
Ẹ ṣé gan o.
I appreciate you.
Nǹkan tó wá dáa ní kẹ́ máa gbé pa wa. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má máa gbé nǹkan tí ò dáa nípa wa mọ́.
Aspect of us.
Ẹ̀hẹ́, kí lẹ fẹ́ rí gbà náà ẹ̀ lẹ́kẹ̀ẹ́ máa bà wá jẹ́?
Wrongly.
Do you want to run us down?
Anyone whose path is not directed by God is dead.
Afọ́jú ni ó kàn sí rìn ní.
He's blind but he's walking.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìwọ̀n daddy wa.
I appreciate you.
Thank you so much.
Thank you.
Ọwọ́ kan tá a dẹ̀ pè wọ́n despite their tight schedule.
Despite their pé wọ́n tiẹ̀ tún ní wọn lákòókò gan.
Ok, ìgbà wọn sọ Yorùbá lọ. So torí pé wọ́n ní àwọn ṣe ìṣọ́ òru mọ́jú ni.
Because we had a vigil.
Wọn ò tí sùn.
They had vigil overnight.
Wọ́n ti bọ́ sọ́nà.
They never sleep before coming.
Ẹ ṣé gan ni o.
Thank you so much.
Ọ̀pá aládé kò ní tọwọ́ yín bàjẹ́.
You not lose your authority.
Ẹ mẹ́sàn òyìnbó, your anointing will not run dry in the mighty name of Jesus.
Àmì òróró yín kò ní gbẹ lórúkọ
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé màmá wa.
Thank God over our mother.
Èyí làwọn orúkọ tí wọ́n sọ ọmọ àwọn òṣèré ilé wa Tóyọ̀sí Adésànyà àti Bọ́lá Òyìn Adéjọbí lónìí, ọjọ́ 28 oṣù kẹta ọdún 2026. Gbára Ọlọ́run, olórúkọ lọmọ náà yóò jẹ́ o.
Names of our new baby. Àwọn orúkọ ọmọ tuntun wa òní Wúrà Ọlá. Ẹ̀rí Olúwa. Adédoyin. Mo rọ́wọ́ Olúwa. Ẹ̀bùn Olúwa. Olúwa Dábírà. Olúwa Fikáyọ̀ mi. Mo rẹ́ni kejì. Olúwa ṣèyí fún mi. Eliana. Àgbékẹ́. Ọmọ Oyin Adéjọbí. Ọmọ Jésù.
Omi nìyí lórúkọ Jésù, omi ayé ò ní gbé ọ lọ.
Àmín lórúkọ Jésù.
Ọ̀rọ̀ rẹ ò ní kọjá àdúrà.
Àmín lórúkọ Jésù.
Wọn ò ní sí ọ tọ́jú.
Àmín lórúkọ Jésù.
Ẹ̀jẹ̀ Kristi kò bò ọ́.
Àmín lórúkọ.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu ọkọ àti ìyàwó yìí. Ẹ jọ̀wọ́, ẹ má gbàgbé àti bá wa kí wọn kú oríire lábala àríwísí. Ẹ jẹ́ ká bó níre yọ̀ kíre tiwa náà léde. Ẹ tẹ congratulations sí comment section. Ẹ jọ̀wọ́, ẹ má gbàgbé àti bá wa like fídíò yìí. Ẹ ò bá tí tẹ̀lé ìkànnì yìí, ẹ jọ̀wọ́, ẹ tẹ subscribe button kẹ́ ẹ tó lọ. Lágbára Ọlọ́run, ire ayọ̀ gbogbo wa yóò sojú ẹ̀mí wa, ayọ̀ wa kò sì ní di ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.